Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní àkígbogbo ẹ̀yin àfáà. Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo wa.
Gbogbo àwọn bàbá àtàwọn màmá tí wọ́n bí àfa wa.
Bàbá náà wọ́n kí àwọn bàbá àtàwọn màmá tí wọ́n bí àfáà wa Arówóná. Kọ́lọ́hún fúnyàn ní ọmọ rẹ̀ bí.
Níbi ayé ṣe dà yìí.
Níbi ayé ṣe di bó ṣe dà yìí, àánú Ọlọ́run ni o.
Kí kú oríire.
Bàbá ní àwọn kí àwọn ẹbí yìí kú oríire púpọ̀.
Tó fi àfa Arówóná dùn wá nú.
Ọlọ́run tó wá fi àfa Arówóná tó fi dùn wá nú báyìí, Ọlọ́run má padà fi bà wá nú jẹ́ láéláé. La ilaha illallah. Bàbá ní àwọn kí àlàájá wa, ìyá àdínì wa ní àdìám, àlàájá wa Nurat Olúfúnkẹ́ Ọládipúpọ̀.
Wọ́n ti fi kan kún.
Wọ́n ti fi kan kún.
Àbẹ̀jẹ́.
Àbẹ̀jẹ́.
Ọládipúpọ̀.
Ọládipúpọ̀.
Ọmọ Tẹ́lẹ̀.
Ọmọ Tẹ́lẹ̀ Art Ayílára. Ọlọ́run bá wa dúró tì yín o. Ọlọ́run bá wa ṣe dára fún màmá. Ẹ̀yin náà lẹ́tún kù fún wa níyà tẹ́ ń tẹ̀lé wa káàkiri gbogbo àgbáńlá ayé tá a bá ń lọ. Ọlọ́run bá wa dúró tì yín. Gígùn ẹ̀mí àti àlàáfíà ara, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún yín.
Gbogbo àwa tí à ń ṣoríire lónìí.
Gbogbo àwa tí Ọlọ́run ní kí oríire wa kó ṣojú ẹ̀mí wa lónìí.
Kó fàgbàgbà sí.
Bàbá wa ìmáàmù ní kọ́lọ́n kó fi àlùbáríkà sí fún gbogbo wa o. La ilaha illallah.
Àfa wa Arówóná.
Bàbá ní àfa wa Arówóná.
Ẹ̀yin àfa ní mọ̀nà kádàmá kúdì.
Gbogbo ẹni tó bá ti sìyàn láyé, kóun náà máa retí ọjọ́ tóun náà máa kéré iṣẹ́ tóun ṣe o. Ọlọ́run bá wa dúró tì ẹ́ o. Ọlọ́run jẹ́ kí o ní àlùbáríkà.
Tí mo sọ ń jẹ
Bàbá ní ìtàn wọn sọ níje lò ó.
Tí wọ́n ń gbé káàkiri social media.
Tí wọ́n wá ń gbé káàkiri orí social media.
Kì í ṣe pé mo fi ń pọ́n Arówóná.
Kì í ṣe wípé bàbá fi ń pọ́n Arówóná.
Bó ṣe rí nìyẹn.
Wọ́n ní bí ọ̀rọ̀ rẹ̀ ṣe kí làwọn ṣe sọ yẹn o.
Ẹ bá ló ṣe kinní kan.
Tí ẹ bá ní ó ṣe kinní kan.
Kì í sábà rojọ́.
Kì í máa ń sábà fẹ́ mú ẹsikísì wá kó máa wá rojọ́ pé rárá, kò rí bẹ́ẹ̀ pé tàwọn kan. Tó bá wá dùn, tó bá ka lára, yóò wá kú sẹ́kún gbóla.
Mo wá rá àwọn comment kan.
Bàbá wa rí àwọn comment kan nígbà tí ọ̀rọ̀ yìí jáde tán. Táwọn èèyàn wá sọ pé tó Arówóná ẹlẹ́kùn.
Ẹkún náà ló dayọ̀.
Ẹkún náà ló wá di ayọ̀ lónìí.
Kò wá tí ì dayọ̀.
Kò wá ì tí ì rí nǹkan kan nínú oríire láyé, ó ṣe bẹ̀rẹ̀ ní.
Ọlọ́run jẹ́ kó oríire náà pọ̀.
Ọlọ́run jẹ́ kí oríire àfàwọ̀ Arówóná, Ọlọ́run jẹ́ ó pọ̀. La ilaha illallah. Illallah.
Kò ní dẹkùn lọ́la.
Mi Ọlọ́run.
Wákàtí Arówóná náà máa ń dá fáwọn èèyàn.
Wákàtí Arówóná máa ń dá fáwọn èèyàn lọ́wọ́, afẹ́ dá fóun náà lónìí.
Bá wà níbi ìdùnnú báyìí.
Tí a bá ń bẹ níbi ìdùnnú báyìí.
Wákàtí Arówóná máa ń dá fáwọn èèyàn.
Wákàtí Arówóná máa ń dá fáwọn èèyàn nu.
Àwa fẹ́ dá fún un.
A fẹ́ dá fóun náà lónìí.
Bọ́lọ́run ṣe ẹ̀rásà. Bọ́lọ́run ṣe ń gba tàwọn tí Arówóná ń dá fún.
Ọlọ́run ṣe ń gba ti àwọn tí Arówóná ń dá fún.
Ọlọ́run bá wa gba tiẹ̀ náà.
Ọlọ́run bá wa gba tiẹ̀ náà.
Kò ní dẹkùn lọ́la.
Mi Ọlọ́run ní dẹ́kun lọ́la.
Ohun tó ń jẹ́
Ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Arówóná kò ní dẹ́kun lọ́la. Àbẹ̀lúwa kò ní dẹ́kun lọ́la.
Gbogbo ohun tó ń jẹ́.
Bàbá wa ìmáàmù Adeham, bàbá wa ìmáàmù Masajid, àfáà wa ni wọ́n. Àfáà wa Habibullah Adam tí Ọlọ́run kádàrá kí àjọ máa ṣe convocation lẹ́yìn, wàláhì àfáà wa ni wọ́n. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín sà. Mo fi kíkí àwọn àfáà wa yìí náà kí gbogbo àwọn àfáà wa tí wọ́n wá bá wa kẹ́ràn dùnú.
Bàbá Mufasiru.
Bàbá Mufasiru, gbogbo àwọn àfáà wa.
Bàbá wa ní
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín láéláé.
Iye wa.
Wala la ilaha illallah. Mo kí yín o, àfáwà Faisal, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Wala la hawla wala quwwata. Mo wá kí Alhaji wa Abdul Lateef Ayílára, àwọn bàbá wa nìyẹn. Níjọ́ tí wọ́n bá ní kí á lọ nàka síyàn pé ta ń bàbá rẹ̀, a gbọ́dọ̀ ró lẹ́ẹ̀mejì ká tó nàka sí wọn fáwọn bàbá wa nìyí. Látìgbà tá a ti wà pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, gbogbo ìgbà náà ni wọ́n ti nawọ́ ọ̀fẹ́ sí wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín sà. Ọlọ́run ti fi ń ṣe orí nínú ilé Teleheart nílé Ayílára. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín sà. Ọlá la hawla wala quwwata. Mo ṣàdúrà fún alájà wa, ìyá àdínní wa ní Ajehab. Grandma, grandma ni a máa ń pè wọ́n. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Kò sí bí wọ́n ṣe fẹ́ tí ìyá èèyàn tó fẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe yìí lọ. Wàláhì tàláhì. Gbogbo táà ń jẹ látàárọ̀ ṣe pé mímu ọ̀dọ̀ wọn náà ni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín mà. Láàárọ̀ yìí wọ́n ti kọ́kọ́ pè mí lórí fóònù, wọ́n ti ṣàdúrà bí ìṣẹ́jú 10 ni wọ́n fi pè mí tí wọ́n ṣàdúrà fún mi láàárọ̀ yìí. Gbogbo àwọn ọmọ tí náà, gbogbo ibi tí wọ́n bá dé láyé, àánú Ọlọ́run ọlọ́mọṣẹ́ bá ní fi lé wọn bá. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi aliyil azim. Mo wá dá kíkí yẹn padà sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìhà mẹ́ta nígbà míì lèèyàn máa ń kọ síyàn. Ẹlòmíì yàtọ̀ sí bàbá tó bíyàn, nǹkan téèyàn kàn lè pé lásán náà ni pé bàbá mi ni, láwọn ọ̀wà kan tí ń wù síyàn. Èèyàn kàn pé ẹni yìí bàbá mi ni. Ẹlòmíì yóò jẹ́ àfa èèyàn kó kàn kọ́ èèyàn ń kéwú náà ni ó máa jẹ́ àfa sí èèyàn, kò jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì á máa pè ní mọ̀rọ́ bí èèyàn tó ṣe pé mẹ́ńtọ̀. Àfa èèyàn lè má jẹ́ mẹ́ńtọ̀ èèyàn ń gbà mí. Ẹ ò kì í ṣe gbogbo ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, tó bá ní pé èèyàn ń dúró nídúró bàbá fún èèyàn, níjọ́ tá a ti dọ́dọ̀ wọn, wọ́n ń dúró nídúró bàbá fún wa. Tí wọ́n bá ní pé èèyàn ń dúró nídúró àfà lẹ́yìn pé mo kékéwú nínú ilé arówó ná, pé èèyàn ń fìtumọ̀ kéwú lé èèyàn lẹ́nu, ọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ ni. Àwọn ni àfà wa tí ó dàrú rárá. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni mọ̀rọ́bí wa. Àfà kan nínú ọ̀rọ̀ tiẹ̀, ó fi ń kí àfà ni àbí ó fi ń kó lólùfẹ́ rẹ̀. Wọ́n á wo pé irú eléyìí náà ó ṣe déédéé bàbá wa ìmáàmù àgbà ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Méjì náà ni orin náà. Òun náà ni wípé bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ní èèyàn nífẹ̀ẹ́ èèyàn, bàbá wa ìmáàmù àgbà, òhí búkà akọba kọ́lbí yá mọ̀rọ́bí, torí pé ìfẹ́ tẹ náwó ẹ̀ sí wa, ẹ̀ ná tójú lásán, ẹ̀ mú wa nímú ọmọ ni. Èèyàn ò fẹ́ ẹ mọ̀ yàtọ̀ nínú èmi àti bàbá ìmáàmù. Ọmọ bàbá ìmáàmù ni wọ́n ń pè mí, bó sì ṣe rí náà nìyẹn. Kódà àwọn àlùṣe wá jọ bàbá ìmáàmù báyìí. Bàbá wa ìmáàmù àgbà, ìfẹ́ tẹ nà sí wa, ó jẹ́ kí àwa náà ní ìfẹ́ yẹn láti nú la nífẹ̀ẹ́ yẹn sí yín. Àfààní wà kó rọ́tà àìní kúńtà yá mọ̀rọ́bì. Èèyàn ọmọ máa ń jẹ́ ìtutù ojú fáwọn tó bí. Bẹ́ẹ̀ náà ni bàbá máa ń jẹ́ ìtutù ojú fọ́ọ̀mọ náà nígbà míì. Bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, nínú àwọn tá à ń rí tínú wa ń dùn, inú wọn lẹ́wà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín láéláé. Wala la ilaha illallah. Èyí tí máa fi kún lọ́wọ́ àdúrà náà ní ọwọ́ gbẹ̀yìn náà nípa àdúrà pé fàmọ́ ó túkà gọ́ìrọ̀ mú tẹ́fẹ̀ hàn mọ̀rọ́ bí. Ikú yín lásìkò tá a wà yìí, wàláhì kò sáǹfààní kankan tó fẹ́ ṣe fún wa. Tọ́lọ́hún bá pa yín báyìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́hún mọ̀mọ́ fẹ́ fi ìyà jẹ wá ni. Tọ́lọ́hún bá pa yín báyìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́hún fẹ́ fi wá ṣẹ̀ sínú ayé ni. Tọ́lọ́hún bá pa yín báyìí, bẹ́ẹ̀ ni pé Ọlọ́hun mọ̀ọ́mọ̀ fẹ́ fi àdánwò kan kàn wá nínú ayé. Àdúrà tí máa ṣe fún yín náà ni pé àtọ́lọ́lọ́hù umuraka ya murabbi. Àtọ́lọ́lọ́hù umuraka ya murabbi. Bàbá wa ìmáàmù, Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sáàtì àjẹ́ ẹpẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ayé. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sáàtì àjẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ayé. Yíyẹ ní yẹ̀yẹ́ lé ayé ìkàlẹ̀. Ríran níran dábàá arọ́ ìlọ̀run. Títí ayérayé kẹ́ máa mọ̀ ní. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sáàtì àjẹ́ pẹ́ lórí Tí a jẹ́ ẹpẹ́ lórí ìmọ̀, Ọlọ́run jẹ́ pẹ́
lórí àṣẹ.
Gbogbo ọ̀tá tí ẹni ike ló yẹ wọ́n, èyí tí ó bá yọ̀kẹ́ ayọ̀ gẹ̀gẹ̀, ẹkún ọ̀tá ẹ̀yìn àsundọ̀run. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá láti àjẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́
lórí àṣẹ.
Gbogbo ẹni tó bá sọ pé kó máa yẹ̀ yín. Gbogbo ẹni tó bá sọ pé kó máa yẹ̀ yín. Sáàtì àdàkùn jẹ́ ó yàgbẹ́ jẹ́. Ariwo kìlẹ̀ yìí ní kò pọ̀ ta. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sáàtì àjẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́
lórí àṣeyẹ.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí bàbá wa ìmáàmù àgbà tí wọ́n kọ́ wa, òun náà ni pé máa ń kọ́rọ̀ alam alam láyà máa ń so alam, pé ẹni tó bá ka alam méjì tí ń bẹ nínú Alukur'an, ẹ wàá burúkú ò ní kan láéláé. Bàbá wa ìmáàmù, gbogbo ìgbà táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́ gbà, Ọlọ́run àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run níjó kàn yín láéláé. Gbogbo bó ti lè hùn káwọn ọ̀tá kí wọ́n lè gbógun tó ẹ̀yin ní kẹ́ ẹ máa jí borí wọn lọ. Wàlálà ilá ilálá. Torí pé gbogbo achievement tá a ní, wàláì bàbá wa ìmáàmù àgbà ni. Ẹ ò mò ń sọ fẹ́nìkan ní ẹ mò ń sọ fáwọn ìyá wa pé ah lórí ìjókòó pé pákéjì oúnjẹ kọ̀ọ̀kan tá a jẹ 4,000 ní wàláì. Ẹ ò 4,000 ní. Ẹ ò bàbá wa ìmáàmù àgbà náà ni. Ẹ ò bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Pé gbogbo eléyìí tá a ṣe yìí náà, wàláì bàbá wa ìmáàmù àgbà ni. Kọ́bọ̀ mi, kọ́bọ̀ kọ́bọ̀ mi ná bẹ́ẹ̀ rárá wàláì. Kódà lẹ́yìn tá a tún ti ná ẹ pẹ̀lú sáwọn bàbá ìmáàmù aláti kan tún wọlé láàárọ̀ yìí tó ṣe pé bàbá ìmáàmù Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ sá. Bismillahir Rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil. Wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak. Fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika.
Anakumullah.